Ọ̀pẹ́ lékè lékè farabalẹ̀. Ọ̀kẹ́
Láti wọ́n wá sínú wa, ẹ̀fí ọkọ mímọ́ kéde. Kéke nínú léwe mọ́ rẹ̀. Bàbá ògo.
Ògo wa inú yìí.
Wọnú lé o.
Wọnú lé mi mọ́rẹ̀ wá.
Kí ló ṣe?
Ta ni ọba ògo náà? Jèhófà ni ọba ògo.
Ó yá gbóhùn sókè ló ní kí n sọ wípé ẹ̀yin ará nínú Kristi, ẹ gbé orí yín sókè kẹ̀sì gbọ́ ohun tí Jèhófà ń sọ. Èrèdí rẹ̀ tẹ́ fi wá
nínú ìjọ mímọ́ yìí.
Èrèdí rẹ̀ tẹ́ fi wá
nínú ẹgbẹ́ ńlá yìí.
Kí Máríyá ìyá wa
ló máa sì wá lọ.
Ẹ̀mí mímọ́ rere Ó yá
ló máa sì wá lọ.